Alhaji wa Muyideen Ajani Bello, Sultanul Wa'izin fi biladi Yorùbá, bàbá àgbàlagbà oníwàásí ni wọ́n tó ti pẹ́ àtọjọ́ tó ti pẹ́. Àwọn tí wọ́n jẹ ìyà wàásí rè, tí wọ́n jẹ ìyà wàásí gan nínú ìṣewàásí wọn. Nígbà tí ìjọba bá ṣe ní tí kò dáa, àwọn tí wọ́n kojú àwọn ìjọba rèé, tí wọ́n yìí bẹ̀rù rárá, tí wọ́n yìí kọ́ ohun tí ó dà láti sọ fún ìjọba pé kò sí dáa. Àwọn ológun tó ti kọjá lọ tí wọ́n lé, Babangida ni o, Abacha ni o, tí dórí àwọn olóṣèlú táwọn náà tún gba ìjọba tí wọn ò ṣe dáa, gbogbo tí wọn ò ti ṣe dáa, bàbá kojú wọn o, tí wọ́n ṣe rẹ́kọ̀dù fún wọn gan ni o. Àmọ́ ìgbà ni wọ́n ti gbé bàbá, àwọn DSS, àwọn agbèfúnjọba tí wọ́n ti gbé wọn wípé ó ṣe ọba tiẹ̀ wá ń ṣe wáàsí, ó sì máa sọ fáwọn àjọba wípé n tá a ṣe ò dáa. So wọ́n máa gbé wọn, wọ́n gbé wọn ṣeré ni kó tó di pé ó dà àárín kan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ alágbára nídìí ìjọba náà wá rí wípé ẹni yìí òdodo ní ń bá àwọn aráyé sọ, wọ́n wá pa wọ́n tí wọ́n fi wọ́n lẹ̀, wọn ò wulẹ̀ gbé wọn mọ́. Wọ́n ti kó rẹ̀ tí wọ́n lè gbé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ti wà ń jọba, tí wọ́n ti wà ń jọba báyìí, nígbò ìyá tí àwọn èèyàn tí wọ́n rè, tí pé bàbá yìí náà ló rè wọ́n, àná ti di àgbàlagbà lẹ́nu iṣẹ́ ìjọba. A rí àwọn tó jẹ́ commissioner of police, a rí àwọn tó jẹ́ IGP, that is Inspector General of Police, nínú àwọn tí ó padà gbà fún bàbá. Bàtàwọn èèyàn ńláńlá báyẹn ti gbà fún wọn àti gbé wọn, ó ti nira, wọn ò gbé wọn mọ́. Ṣé wáàsí káàkiri, wọ́n dé Europe, wọ́n dé Amẹ́ríkà, wọ́n ṣe wáàsí káàkiri. Wáàsí wọn ò sì ní ẹja bákan nù. Kódà tí àwọn àfa ò bá ṣe dáa, bàbá jẹ́ kan náà ní wáàsí tí kì í kọ̀ láti sọ fún àwọn oníwàásí yòókù pé à ń tẹ́ ẹ sọ yóò dá, tẹ́ ẹ sí yóò dá. Bàbá ní ayọ̀ ọkàn gan o, bàbá ní ayọ̀ ọkàn. Bàbá nú àwọn tí èmi fi gbà fún wọn, wọ́n ní pé bàbá ní ayọ̀ ọkàn. Àlùwárọ̀ tí wọ́n pè ní àlùwárọ̀ ní kéèyàn ó ní ayọ̀ ọkàn, kéèyàn ó ráyé sá. Zuhudu ní bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá, kéèyàn ó rí ayé sá, kí èèyàn ó rí ọlá báyìí, ó dẹ̀ máa fẹ́ lu ọlá. Bàbá yìí ni a rí ìwà yìí látọ̀dọ̀ rẹ̀. Irú wọn sọ wọn o lórí rẹ̀ ayé má báyìí nínú oníwàásí, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá. A máa rẹ tó fẹ́ jọ wọn ni. Lóòótọ́ irú Ọlọ́run nìkan ni ò sí. Àwọn bàbá yìí ó tayọ o, ó tayọ o. Ẹni tó jẹ́ pé yóò rí owó báyìí, yóò sì mọ owó lójú. Bí bàbá bá lò òde táwọn èèyàn máa ń lò òde tí wọ́n máa ń lọ pín owó lóde wọn, bàbá yìí pín owó, bàbá ò ní ẹ máa pín, torí àwọn ò ní pín owó tán káwọn owó wá fẹ́ sọ̀rọ̀ tí ó jẹ mọ́ nǹkan táwọn tí wọ́n fáwọn lówó tí wọ́n ṣe tí ò dáa, káwọn ọmọ wa lè sọ. Bàtà bàbá sì ti gbowó lọ́wọ́ ẹnìkan bí àlà Àbújá, táwọn àwọn government official, àwọn president ṣe ń jókòó báyìí, bàbá yìí gbọ́ owó, bàbá yìí gbọ́, bàbá ò ní ẹ máa pín ní ẹ̀yìn àfa, ẹ má pín mi. Nínú àwọn tó kọ́ tako òkú ṣíṣe, ká máa náwó burúkú lẹ́yìn òkú, ká máa náwó nàkúnà, inú ẹ̀ ni bàbá wa tó kọ́ ṣáájú tí kò ń sọ ọ̀rọ̀ yẹn pé kò dáa kéèyàn kókó òkúta kẹ́ tó máa sìn náwó ẹ̀ máa sòkú. So pé kẹ̀sì máa pẹ́ máa gbowó ń bi olókùú. Nínú àwọn tó kọ́ tako ni bàbá wa. So wáàsí wọn, ìgbà tí wọ́n gbé, ìgbà tí wáàsí gbóná gidigidi ni, tó pé téèyàn bá ṣe wáàsí tó tako táwọn afáà kan ṣe gan, wọn ó pàdánù nígbà yẹn. Ọlọ́run ò ní wọ́n rí bàbá pa o. Gbogbo bí ó ti.
Gbogbo bí ó ti dáa bẹ́ẹ̀ bàbá máa wà, bàbá sì ń bí ìbàjẹ́. Kódà gbogbo àwọn tí wọ́n ń bú bàbá lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ara àwọn tó bú wọn, tí wọ́n bú wọn kì í ṣe pé ìbú tí wọ́n bú wọn kò dáa, ìbú tí èsì sí ìbú tiwọn ni tí bàbá ò ṣe pé wọ́n máa sọ, tí bàbá ò jẹ́ kí wọ́n máa pè wọ́n lórúkọ tí ò dáa. Bàbá ní agbára láti gbé àwọn ènìyàn tì mọ́lé tí wọn ò sì ní jáde ńbẹ̀ láyé. Wàláì bàbá ò gbé wọn. Bó wa tọ́jú ọmọ ẹ̀yìn bàbá gan sọ pé ẹ gbọ́n tẹ́ni sọ ni bàbá ní ẹ fílẹ̀. Nígbà sí ìyàtọ̀ yí àwọn ẹni yẹn, wọ́n tún padà tún apologize, wọ́n tọrọ àforíjì ní ọ̀dọ̀ bàbá Alhaji Muyideen Ajani Bello, alimun kabiru, àgbà oníwàásí ni wọ́n, alimun kabirun alwahizu alkabir, wọ́n jẹ́ oníwàásí àgbà tó jẹ́ pé ó yẹ kí gbogbo wa ká máa kọ́ sí wọn. Ọlọ́run bá ní fi oríjì wọn o, bá ní sekú sinmi fún wọn o, tí wọ́n fi lẹ̀ ọlọ́mọdé ó bàjẹ́, ayé wọn yóò sáfò, yóò sáfò gan sí tí wọ́n kú yìí, yóò sì nira láti rí ẹni tí ó di ipò yẹn, yóò nira gan, pàápàá jùlọ tó ti di pé àti àwọn àfáà, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lóde òní, wọ́n ti wọjú, wọ́n ti ranjú mọ́wó, ti ranjú mọ́wó. Àwọn ọ̀dà bí àwọn bàbá eléyìí o, àwọn tó wọ́n ń wá owó, kálukú ń fẹ́ hàn. Àwọn àbáyọ ọ̀wá wí hàn, àwọn ọ̀wá owó so náà ló jẹ́ pé wọ́n yàtọ̀ láàrin gbogbo àwọn èèyàn. Lọ́ba ní sèkó síbi fún wọn. La ilaha illallah, la hawla wala quwwata illa billah.
Assalamu alaikum.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ẹ kó mi jọ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.